Suwe, suwe, suwe. Hello, sir.
Ah, Mayegun Baba.
Yes, sir. Thank you so much for holding back, eh?
Inú mi dùn gan ni o.
I just had to grab my can, another can of juice.
Yeah, inú Mi dùn gan ni o.
You know, Baba.
This is the first time in 3 years mo ti wo program ẹ.
First time in 3 years. I'm glad I told you to stay on the line because I could have missed you.
I'm telling you. I'm telling you. Ah, I'm speaking from Canada. My name is Kola Olatubosun.
Kola Olatubosun, sir.
Thank you so much.
Thank you very much for joining us. Go on.
I'm speaking from British Columbia in Canada.
BC, Canada, British Columbia.
You know. Yeah, thank you for the enlightenment program.
Thank you, sir.
Ó ń la àwọn èèyàn lójú gan, and I really appreciate it.
Thank you.
Àwọn èèyàn wa, ah, irọ́ ti pọ̀ jù, wọn ò jẹ́ káwọn èèyàn mọ nǹkan tó ń lọ. So your program, mo máa ń make sure pé mo try as much as I can láti make sure pé mo link up anytime you are on program.
Thank you. Thank you.
So and this is the first time ever because you guys are 8 hours ahead of us. So sometimes mo máa ń miss the real time tó máa ń bẹ̀rẹ̀ program yẹn.
Aw.
So ìgbà míì máa wo recording.
I think 8 p.m. yẹn náà, 8 p.m. yẹn máa ń bọ́ sí bí I think it's around the 4 p.m. ní time yìí or thereabouts. So
Yeah, no, 8 p.m. ọ̀dọ̀ yín is like about 12 noon lọ́dọ̀ wa.
Oh, is that far back?
know, Like 8 hours ní 8 hours.
Wow. So that's like 12 hours, nearly. I mean, sorry, nearly four. Hang on. One, yeah. That's nearly 8 hours away, apart. Yeah.
Yeah, we are 8 hours behind.
Wow.
Like bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀
Thank you very much for even telling me now. Now I know better. So imagine when I go live, some of you are probably in the office. Some of you are probably just like getting on your break. Now I get it.
Exactly. Like now it's about just 2 p.m. lọ́dọ̀ wa ń bí báyìí, and I think it's 10 in UK.
Oh, no. And it is, yeah, it is 10 p.m.
Thank you so much.
here. You're right. Nearly 10 p.m.
Yeah. Ah,
I'm glad they make it through, sir.
Ọlọ́run á túbọ̀ máa
So thank you so much, sir. So
yeah, Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú ẹ o. I just want to thank you for the good job.
Àmín, sir.
We are behind you.
Thank you.
Go ahead.
Thank you so much.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ àti family ẹ o. Okay, bye-bye.
Àmín àtẹ̀yin náà, sir. God bless you. Stay tuned. Eh? Thank you so much for the support all the time. That is Alàgbà Elder Kola Olatunbosun. Hello there.
Hello.
Hello, sir. Can you hear me?
Yeah, I can hear you, but I think you're speaking to someone else, right?
No, I'm done. I'm done. That's you and I now talking. That's the person. No, the broadcast is delayed for about 3, 4 seconds. So sometimes you probably couldn't hear me.
Oh, okay.
So
Mayegun General Àgbà o.
What happened?
Agbára yìí ti pọ̀ jù o, bàbá. Calm down for them, abeg o. Calm down for them.
Ṣé pé Ṣọ̀nà lójú iyọ̀ iná lójú iyọ̀ iná lẹ́nu.
You know, like bàbá yìí. Ó ti fẹ́ pọ̀
A ní ká sọ ìtàlẹ̀
Ó ti fẹ́ no, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Bàbá, if you talk am the real way e suppose be say I don call you, I call you, I think say na last week. And then any reasonable person wo gan ló máa vote fún ratified, articulated, àti kẹ́kẹ́ lórúkọ ìkẹta yẹn, Peter, bàbá.
Obedient ẹ̀ wọ́n ti ń pera wọn everywhere already.
Kò no, nobody. First thing first, you say I know say na Yorùbá nation you want. So the time bá restructure ọdún yẹn, kọ́ mú Jésù wá, kọ́ fà nọ́bì tẹ̀lé, kọ́ ṣe president of the vice, nothing go happen. Nothing. Because don't be military area, you go become president, move full National Assembly, criminals.
You know what somebody said, Baba, you know what somebody said? The reason why when we say restructuring is dead, there's nothing on it. You know why, sir? You know what somebody said? They said, in all truest sense of it, you can't restructure a country in a democracy. Because in a democracy, right? If to say the people were the ones who choose democracy themselves, all this idea of structure and all of that would have been put into it, including constitutional. Now, none of them was put in place.
Yeah, but True.
So if you want to say, "Oh, we need this, and we want it to be our choice," then they will say, "No, wahala. Okay, your people don't agree, abi. Now you need to put it at the National Assembly."
We the people of Nigeria.
They will now send it to all over Nigeria to debate it.
National Assembly, National, to State House of Assembly.
To state assembly, to national, everywhere. Now, if all of them says no,
Yeah, man.
then everybody will be like, status quo remain.
Yeah,
Because it's a democracy.
Na no, na Na no, they go talk before.
No they go say,
What you want me them talk? You don't talk and person wey dey hungry, where you look say, e just be like somebody see you like your younger brother now or your nephew or somebody wey dey support Tinubu. If you tell am say, "Baba kí ló rí nínú guy, just give me one reason why you should be president." He no go say anything talk o.
Nothing really.
But he go say they abuse you, say àwa ló kàn. Ẹ okay, àsọpọ̀ àkọ́ ló kàn. But why tó máa jẹ́ Tinubu? No reason.
Ẹ̀rí tó máa bè lọ́wọ́ yín pé okay, tó bá ń jẹ́ Tinubu, ṣé ọmọ Yíbò ní kí n lọ dìbò fún? Have you not been asked that before?
Ẹ ṣé kí lọ dìbò fọmọ like say person dey mad, ṣé kí lọ dìbò fọmọ Ibo ni? Ah, yeah, ṣé kí lọ dìbò fábòkì ni? Like, for real, man.
Àbí kí lọ dìbò fún Meanwhile, Nàìjíríà ló wà o, wọ́n Nàìjíríà ló pé o. But òun ń dìbò fún Yorùbá yẹn torí pé ṣèbí Yorùbá.
Kò tiẹ̀ sí nǹkan tó ń jẹ́ kó Àjọmọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà.
Ṣé ẹ rí nǹkan?
Ìgbà tí àyẹn kú, ìgbà tí àyẹn kú lọ́dọ̀ yín, ọkọ̀ gbogbo lórí Áfíríkà ló lọ síbẹ̀. Lọ́wọ́n tó kó wa lẹ́rú. Tó yẹ kẹ́ sáré use it as an example bíi pé ọmọ àwa o.
Ọpẹ́ o, ẹ nà.
Ah, wow.
Wa ń tiwa sọ́tọ̀.
Make I tell you, Baba, I watch one documentary that they interview one British boy. No be boy, oh, na guy said.
Na guy,
Say make they return those things with them. Yes, the things with them steal from Benin. Say make them return them back. Ah, the guy said that one no go dey possible. Say, ah, how they go return them? Ah, but una steal them now. Yeah, he said that one no be the issue.
Make I tell you something, Baba.
But how they go
Make I tell you something. Eh? Make I tell you something. You see this, me as a black man from Yoruba land, Africa and all that, yeah? Eh? To me, all those things where they put in their museum everywhere, including the gold, the diamond, everything, they stole them from the colonies. They control.
Benin, yeah.
But do you know something? I have been living here in the last 10 years. Do you know that what they actually tell people here in the UK is that all those things, they were gifts of a mutual relationship and friendship? So that some of those things, oh, so you get that?
Baba, make
Like in this country, now waiting they tell them that be that. So if you see any British that's like, "Why are you angry? Why are you so upset?" And you're like, they killed our forefathers.
Baba,
They stole our, they will say, "No, they didn't. No, they didn't. No, they didn't steal it."
Make I dey fair to them, oh, make I dey fair to the British people, oh.
Oh yeah, now they
Now wetin I know, now wetin I know, say Nigerians fit do, now wetin they do, oh, then give them, no be say one oh, they go.
You want make a surprise you another one before you add everything, Baba? Make a surprise another one, eh? You know what? You know their defense for slavery, eh? When people say they should pay repatriation for, I mean, reparation for what do you call it, slavery. They say, "Who we go pay?"
Slavery, yeah.
They say, "Who we go pay? Share the people we capture their people, put them for cage, Build cage for the next area, I mean, next to sea, waiting for us to come and buy.
Fún wa.
Eh? Are they the people that we have to pay or the people then capture?"
Baba, wetin we Baba,
You know what I mean, Baba? Continue.
But I understand.
It's a mental thing.
Make I even break am down. Make I break am down into Nigeria sef.
Oh, yeah.
Nigeria alone. When we dey grow up in the 80s or early 90s too, they go tell you say a part of the country dey, ibẹ̀ lọ sí ń kó ọmọ ọ̀dọ̀ wá. So we dey south. If your mama get small money, one make one person, one
They will say make them go Calabar, make them go Akwa Ibom. They are good for house help.
I don't want, me, I don't want, I don't want mention.
No, talk am, talk am, everybody know.
You know, say you get power.
Talk am, because we grew up seeing all these things, Baba.
Me, I don't want mention. They go say This is not be black to black oh, this is Nigeria to Nigeria oh.
Nigeria to Nigeria.
They go say that they go Calabar. Even Yoruba to Yoruba, wọ́n ní wọ́n lọ wọ́n lọ sí Kìṣí.
Ẹ lọ Ìbàdàn, ẹ lọ Ọ̀ṣun, ẹ lọ sí òkè, ilé òkè, kẹ lọ bá ọmọ yẹn wá ṣọmọ ọ̀dọ̀.
Àwọn yẹn Ẹ lọ mú àwọn èèyàn wá, ọmọ kékeré kó wá sọmọ ọ̀dọ̀, kí ló tẹ̀ ń jọ ọmọ ọ̀dọ̀ láì tó tá a bá fẹ́ blame why ìṣàn láti blame ara bàbá. Na the same, yeah, na slavery be everything on everything na slavery o.
They no dey pay the kids, they no dey pay anybody.
But we like
You serve them, you do, in fact, talk of the abuses that they suffer and all of that stuff.
No.
This is black to black, oh, truly.
Black to, no, not even black to black, Naija to Naija.
Naija to Naija.
Yorùbá to Yorùbá, Yorùbá to Yorùbá. Òun lọ kìí ṣe lọ mọ́mọ́ èèyàn wá kó wá ṣọmọ ọ̀dọ̀ fún ọmọ tiẹ̀. Ọmọ tó o bá tọ́ lè ní òun náà ló máa pọ̀ ọmọ tiẹ̀ lọ́la. It is what it is. Baba Mike, me I let other people talk about it, man. Nice job you done, bro.
So thank you so much, Baba, for stopping by. I appreciate that. Eh? Nice one.
Yes.
So that's a brother from the US as well. I have another person on the line. Here we go. Hello there.
Hello, sir.
Yes, sir. How are you?
Yeah, TJ from Boston, sir.
TJ from Boston.
Yes, my brother.
Baba, ó ti pẹ́ gan o. Alpha.
I've been busy, ni, no best.
But it's good to hear from you anyway. So, how are you, Baba?
Yes. In fact, I've been following, I've been watching every program. Oh, not that I missed, even if I missed it, I come back.
I trust you. I know. I know.
I keep, even my cousin in LA, we all usually discuss your program.
Thank you.
That if only Calabar ní like 20 of you wọ́n ń ṣe the same thing almost every day, like maybe I might conscientize a lot of people.
More than this.
Because Problem ta ní Nàìjíríà, like la sọ, few good men ló wà ní Nàìjíríà. A lot of people ó dà pé culture ni.
Chancers ló pọ̀ jù, bàbá. Chancers ló pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, few good ones like you, like Fẹlá, like Fáwẹ́hìnmí, Sowore, àwọn tó máa ń talk in sense, máa sọ.
And thank Thank enough that you are saying it to me when I'm still alive, not when I'm gone.
No matter what.
They will say, "Ah, man, I was one of those who hated that guy, oh man, and he's dead now." Everything, you know what I mean? So thank you for saying that, by the way.
Exactly. Yes, we have to start recognizing and honoring people like you because generation, I believe we are the same generation.
Thanks, sir.
Tá a bá act báwọn parent wa ṣe lo Nàìjíríà from 1960, bẹ́ẹ̀ làwọn ọmọ tiwa náà ṣe máa act.
Kò sí nǹkan kan, kò dẹ̀ ń ṣe pé. I mean, I keep telling people, irú ọ̀rọ̀ yẹn ò ń ṣe pé yẹn ń wish ibi àbí pé it is the reality.
Kò ń ṣèpè.
Look around you. Ṣé gbàtà wà wà ń kékeré? Ṣé nǹkan tó promise wa ní future lélẹ̀ ṣá? Is this the future they promise us nígbà tá wà ń kékeré? This is it o.
In fact, me and my own parents, torí ọ̀rọ̀ Nàìjíríà, a máa ń jà most of the time simply because èmi ń try láti change mentality. Ká gbogbo old mentality yẹn ló kó bá, especially ohun tí mo rò bí pé ó kó bá Nàìjíríà jù ní angle àwa Yorùbá. Awólọ́wọ̀ ṣe free education rather than kan dúró sórí irú system kan dẹ̀ maintain ẹ̀.
Kò maintain ẹ̀.
Yorùbá region.
Kò di bí gbàtẹ́ pé ó ti di tradition wa gan sẹ̀ wá gbọ́. Kò sí ó jẹ́ military anything o. Don't tackle their free education system o. They will fight you by anything o. Don't touch it o. But irọ́ ni, àwọn gan ló rùn yìí náà. Àwọn product free education náà dàdé ń rí yìí o. Àwọn ni commissioner, minister, honourable, honourable, all these thieves and here and there o. Are they not?
Because they know when you are educated, you will be able to challenge them.
That's the purpose.
Tó o bá wà educated wà á ohun tí fíẹ̀ mi tó tún ń dẹ́rù bà mí nìyẹn. Over, okay, gbogbo àwọn tá a kàwé tá a lè sọ máa ń gbọ́ra wọn yé báyìí. Ṣé 20% population Nigeria now? Why imagine àwọn tó tiẹ̀ kàrà tí wọn ò mọ nǹkan tó ń lọ, tán lè question, tán tiẹ̀ mọ bí government ṣe ń run, tán even ẹni tó kàwé mi ò mọ bí government ṣe ń run.
At all.
Because kò sí quality education mọ́, wọ́n kàn mọ́ ń pè.
Bàbá, aláwọn èèyàn wa ò believe yìí pé ìjọba lè wà kó má ní kọ́bọ̀, kó má lówó. Wọn ò believe ẹ̀. How come? Ah, ṣé mo yẹ owó tíjọba ní ni? Ṣé mo yẹ kó tó ń pè government ni? Wọn ò mọ̀ wípé ó possible. They don't. Pé wọ́n lè jíjọ́ kọ́ báyìí o, kí gbogbo náírà tẹ́ ń rí yẹn, káwọn èèyàn máa dà sórí títì báyìí, kó máa dànù síta báyìí.
Ó ti ṣẹlẹ̀ sáwọn kan Zimbabwe, gbogbo ẹ̀ àrígbọ́yé fi pé náírà wọn ò ní value mọ́. Owó wọn owó wọn ò ní value.
Àwọn tí Nàìjíríà ò kí ń believe. Ẹ mọ̀ pé Nàìjíríà kì í believe nǹkan until tó bá ti ṣẹlẹ̀ tán.
Venezuela, wọ́n fi owó, wọ́n fi cash, billions ní worth of bread ní Venezuela ń sìn, billions bí inflation wọn ṣe Wọ́n fi owó hun, yeah, wọ́n fún owó hun báàgì ń sìn gbà tó ti tí ò ní value mọ́, wọ́n ń da owó títí tí paper money.
Tó bá fẹ́ ra bread. Tó ń bá owó lẹ́gbẹ̀ẹ́ pathway báyìí ní táwọn èèyàn dowó nù.
Mo rí wọn sọ fún Fún àwọn èèyàn lè kó, àwọn èèyàn kó mọ́ because kò ní value. Wọ́n ń trash paper wọn ní Venezuela like epo làwọn náà bẹ̀rẹ̀ láì lórí o tẹ́lẹ̀tẹ́lẹ̀, epo. Venezuela is one of the top exporters of crude oil in the world. Ní ìsìn tí epo wọn ti bàjẹ́, tí kò sí nǹkan, ayé wọn ti bàjẹ́ mọ́ gbogbo bẹ̀. Now the same thing máa ṣe sí wa now. Ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo ti máa ń sọ kí nìyẹn ti pẹ́, culture servitude, culture ká máa fèèyàn ṣẹrú, ó pọ́nmọ̀ ní àwọn àárín àwọn èèyàn dúdú.
Gan.
Kọ́ máa pe ọmọ pé ó wá kọ́ṣẹ́ mechanic 2 years ẹ, òun ló máa máa fọṣọ ọ̀gá, òun ló máa máa róúnjẹ fún un, kò tí ì ní mọ bó ṣe ń tú spanner.
Ló máa máa ṣe back and forth, back and forth.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ọmọ ọ̀dọ̀ lásán tẹ́ sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan, ẹlòmíà máa lu ọmọ ọ̀dọ̀ bí ẹni pé ìgbà ẹrú tó ń ṣe ní Amẹ́ríkà gbà ní ìgbọ̀n wọn lu ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn. So I do not understand why we are like that. Òótọ́ ni, ṣé ẹ gbọ́n pa ogun kan pé wọ́n ja major war fún ìyàtọ̀ sí fíìmù tó ṣẹ̀ṣẹ̀ ń sìn tàwọn Women tí wọ́n jà ní Agodi ní Benin tó ń form resistance. Resistance mélòó la gbọ́ ní ilẹ̀ Yorùbá pé, "Ah, ẹ má wàá kó àwọn ọmọ wa ń bí o"? Because àwọn fúnra wọn ló ń kó àwọn ọmọ wa fún àwọn òyìnbó.
Àwọn gan ni wọ́n ń kọ́ àwọn ọmọ wa lọ fún wọn, bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe trade ní, àmọ́ àwọn tó sì wà tó jẹ́ family prominent tó benefit from
Orúkọ wọn, àwọn ológun ẹrú, ológun ẹrú, kìnnì kan ọgbà, kìnnì kan àwo, ó ti yẹn sì tó yẹ pé owó ẹ̀sà nígbà tí mo ń ka history yẹn, tí mo ka history end of slave trade yẹn àti bí àìmọye àwọn African kings, slave traders, bó ṣe di pé ó dùn wọ́n gan.
Wọ́n collaborate.
Ó yẹ yín sìn, ìkanra yẹn, ìkanra yẹn lọ, wọ́n ta gbogbo àwọn ẹrú tó lè tà ní bí kéèyàn ta odindi èèyàn. Oye, I mean, oye kẹ bí tó yẹ kẹ ti gba bí ₦20 lórí èèyàn kan, oye yín sì ká kó bí èèyàn bíi márùn-ún, kẹ gba ₦20, kẹ já máa kó wọn lọ. Wọ́n kàn rú gbogbo àwọn èèyàn wa yẹn, wọ́n kàn rú gbogbo wọn, ó di South America ni.
Èèyàn 100.
Ó di gbogbo àwọn ọ̀nà ọbẹ̀ yẹn, ó ti yẹn.
Èèyàn kan nígbà tí èmi náà kà, wọ́n ń fún èèyàn 100, á fi gba mirror, á fi gba gun powder.
Èèyàn 100 Nígbà tó di pé ó ti kùtà, àwọn òyìnbó ò rà mọ́. Àwọn tó dẹ̀ lè rà wọ́n, ọ̀nà ibi tó ń kó wọn lọ, ó ti yẹn ń sìn wọ́n tẹ̀lé kí ẹ ṣáà kó wọn, ẹ kó, ẹ máa kó wọn lọ, èèyàn tó kó sí kéèjì létí omi ní gbogbo Áfíríkà.
Kò ń ṣe cause, ṣé kò ń ṣe cause kìíní yẹn lóyìn ń bá wa jà tó yẹ pé àwa gan máa fara gbà, òun ló ń fara gbà yìí o, ọ̀nà àwọn tó bá sì wà ní Nàìjíríà o.
Ìyẹn deep o.
Èmi máa ń believe bẹ́ẹ̀ because mentality yẹn ò change bọ̀rọ̀. Àwọn èèyàn ò nífẹ̀ẹ́ ara wọn débi pé wọ́n á lè call out injustice, wọ́n á lè call out ìwà àbàjẹ́. Báwo làwọn èèyàn ṣe máa lajúlẹ̀ tẹ́ máa ta ọmọ yín? Òyìnbó ò ṣe rí, wọn ò ta ara wọn lẹ́rú ní modern history. Òyìnbó mélòó lẹ rí ìran ẹ̀ láfíríkà báwa lọ mú wọn lẹ́rú wá síbí? Àwọn wọ thousands of miles lórí ọkọ̀ onígi tó ń ṣe
Ọkọ̀ pákó tó ń ṣe ọkọ̀ propeller, vessel ńlá, ọkọ̀ pákó gbágimọ́gi, gbogbo ẹ̀ dínú omi àgbàlagbà.
tó ń ṣe Tó jẹ́ pé Tẹ́nìkan bá jó kọ́kọ́ gbẹ́ ìṣó sí, ó máa rìn ní etí bábìsì Badagry yẹn, wọn ò ní lè padà. Kọ́kọ́ gbẹ́ ìṣó sí, ó rìn ní ọdún yẹn lọ́hùn. Tó yẹn lè bí wọ́n ṣe ṣe sàmìlà, òótọ́ ni o, àwọn èèyàn collaborate, àwọn èèyàn dẹ̀ ta ara wọn kúrú.
Gan.
Now ẹ wá wonder báwọn òyìnbó ṣe ń treat wa. Imagine now, even dọ̀la níbí, àwọn kan ò rí èdúdú bí èèyàn.
Ẹ náà.
Of course, because the truth is wọ́n sì ń rí ohun tá à ń ṣe fúnra wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àìṣe ń treat ara wa still.
With the help of the internet ọ̀nà so àwọn people, okay, ẹ pariwo òyìnbó colonialism àtìgbà tẹ́tí gba independence, sóyìnbó ló tún ṣì ń fa string yìí ni.
Òyìnbó là ń sọ parapara ẹ neo colonial, neo this and that, this and but síbẹ̀síbẹ̀, tá bá ti wá fẹ́ lé àwọn èèyàn tó represent wọn tó fi ń kó wa lẹ́rù yẹn, àwọn ènìyàn wá rẹ̀ sí pé àwọn èèyàn tí gbogbo wọn ń pè ní leader ni wọ́n. So tó bá ti mélèé wá gbọ́, o ò ní respect ni, ṣó o lágbàlagbà ń lé ni ẹ, ṣó lè bá bàbá ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ á mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, bọ̀ ṣóun nìkan ló ń ṣe ni? Ibi tẹ́ tí wọ́n mọ̀ ní ẹgbẹ́ pé àwa ara wa là ń ṣera wa, bàbá.
God bless you. God bless you. Àní ṣe ẹ rántí pé mo ní even my own parents, a máa ń jà. Wọ́n máa sọ fún mi pé wọ́n ń sọ̀rọ̀ fàgbàlagbà. Ní ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́.
It is well.
Àgbàlagbà ò lè wrong. Ká má call ẹ̀ out.
Ká má sọ fún ẹ nà án.
Age is nothing. Age is nothing. Kábíyèsí táwọn lọ ṣe kábíyèsí, kábíyèsí tó ní dìde lọ sí police cell kó lọ gba àwọn ọmọ tí wọ́n Kí làwọn ẹ̀ ṣe fún?
Kó lọ gba jàǹdùkú lẹ̀.
Ẹ àwọn ọmọ tí wọ́n tẹ̀ mú innocently, ọlọ́pàá fi ń jẹun, tọ́pàá máa tì mọ́ tẹ̀ kí kábíyèsí máa ṣe community service.
Oh, pé kí Kábíyèsí lọ bẹ̀ kó lọ dúró fún ọ pé eléyìí ẹ mọ̀ kọ́ ní authority yẹn náà lọ títí. Jàǹdùkú ló máa ń gbà lẹ̀, jàǹdùkú.
Bẹ́ẹ̀ni, ní injustice angle yẹn lásán tẹ̀ lọ́lẹ̀ ká kábíyèsí ò ní gbà o, ẹ má jẹ́ ká máa kó àwọn ọmọ anyhow. Maybe area yẹn, àwọn tó tà pé leader, wọ́n á ti máa bá wa pọ́ǹtì àwọn ìwà ìbàjẹ́ kéékèèké kéékèèké. Á ti wá di culture pé tá a bá rí kábíyèsí tó ń ṣe gbogbo èèyàn
Ìwà ìbàjẹ́ nǹkan láti sọ o. Look at it, Baba. Ẹ jẹ́ kí n gbé another call, yeah? Thank you so much for stopping by, yeah?
God bless you. You are doing well.
Amen, sir. Thank you. Thank you, sir.
My brother.
Yes, sir. So I think that's a princess, I think. Hello there.
Hello, my good evening.
Oh, Princess. Good evening. Ẹ káalẹ́.
Mẹ́rin bàbá. Ẹ káalẹ́, káàárọ̀.
Àwa nìyẹn. So how are you?
I'm good. How are you?
I'm very well. Thanks for asking. So I have kept our conversation till Saturday, when I believe that you probably will have something to share with us. Okay. So we Yeah, I'm still going to say thank you to you, but I'm going to keep it till Saturday because I know you have a lot you have to share with us then.
No problem.
But for tonight's conversation, Princess, about Dasi.
Yeah, it is a very simple one. But I saw something today. Yeah. Oh, they were a bit disheartening. Because tí àwọn olú ọmọ yìí bá lè jáde, yeah. Tí aṣíwájú ò tí ì wọ ọ́fíìsì. Tí rádaràda MC pọ̀ tó yẹn tó ń ṣẹlẹ́yà. Because èèyàn tó bá jáde báyẹn, ìwọ ló lè respect ẹ, o kò lè express ara ẹ dáadáa. Ọ̀rọ̀ ò tún dá ṣáká lẹ́nu àwọn tètè gbọ̀yàn lẹ́nu ẹ, ọ̀rọ̀ lọ́mọ ẹ lẹ́nu, Yorùbá gan lọ́mọ wèrè lẹ́nu, wèrè kọlà sóhùn náà.
Ẹ nà ó, ẹ rí ni. Yorùbá gan ò clear lẹ́nu ẹ̀ Náà kò já geere kan náà.
Ó jáde. Ẹ Yorùbá ẹ wọn tó bá ti tètè gbọ̀yàn lẹ́nu ọmọ rádaràda tátátá tó ló máa ṣe.
Ṣé tòótọ́ nìyẹn ṣá?
Ẹ àdánwò ni mò ń bú ni o, kò ń ṣe tòótọ́.
Oh, okay. So
Mò ń fi sáì bú ni.
Yeah, mo follow yín o.
Mò ń bá èèyàn kan sọ̀rọ̀ ní site lénìí. Man yẹn kàn wá, ó wá sí shop ibi tá a bá ń jókòó sí across the site, and it was just like, ah, ọmọ òun ti ṣe junior high tán. Ọ̀rọ̀ téèyàn tó pè tán yìí sọ nípa free education ni mo fẹ́ sọ ń pa èyí o. Ó lọ́mọ òun ti ṣe junior high tán. Ní pé wọ́n wá ní kóun mú òun, ó ti wá pass exam ẹ̀, ó fẹ́ wọ SS1. SS1 tọmọ ẹ fẹ́ wọ̀ ẹ̀, Máyégún. They now told the man to go and bring tax whatever, slip or something. Ọ̀gbẹ́ni yìí ò níṣẹ́, he doesn't have anything tó ń ṣe. So tí ò bá ti ní tax clearance, ọmọ yẹn ò lè lọ school.
No, if you are not working, you don't need any tax, I mean, tax clearance, because where would you get the clearance?
Wọ́n ní kó lọ wá 8,100 tó máa lọ san sí local government ibi tọ́mọ yẹn ti fẹ́ lọ sí school. Wọ́n á ní iṣẹ́ wo lẹ́yìn ń ṣe? Ó lóun máa ń wa mọ́tò ni, but mọ́tò yẹn ti ní accident, òun ò níṣẹ́ kankan for now. Ó níṣẹ́ mọ́tò táwọn ń ṣe náà, àwọn gbà ní hire purchase ni. Ní pé mọ́tò yẹn, táwọn bá pa bíi 9,000 lójúmọ́, bíi 1,500 làwọn máa ń mú lọ sílé. Mo ní báwo lè máa pa 9,000? Ó ní àwọn agbèrò, ìyẹn àwọn MC, wọ́n á gba ₦6,000 nínú ẹ̀ for the whole day. Ó láwọn kan máa gba 2,000 or something àbí 1,000, pé 1,500 ṣá ló máa bá wọn lọ́lé at the end of the day. Àwọn dẹ̀ máa san, okay, àwọn máa san 4,000, yeah, wọ́n máa san 4,000 owó delivery. Àwọn MC á gba 6,000, more than 9,000 ló pé yẹn, then àwọn á mú 1,500 lọ sílé. Bóyá explain fún un ní mọ́tò yẹn gan ti wá bàjẹ́ báyìí. Mo wá ní ṣé bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ́ ṣe fi hàn pé ohun tó ń ṣe yẹn ó normal, ó tẹ́wọ́. Majority àwọn people yóò mọ̀ ń pé, Máyégún, olójú kan ló máa ń jọba nílùú afọ́jú. Àwọn èèyàn ò mọ̀ pé ohun tí ìjọba ń ṣe fún wọn yẹn ò right. Tí a bá máa sọ fún wọn pé kíní yìí ò dáa o, tẹ bá yọpin lójú ẹ fi hàn pé nǹkan tójú ń ṣe ò dáa, wọn ò mọ̀. Mo ní ṣé tó bá sọ fún yín pé kẹ máa gba ìlú tí lọ́sìn pé òkè Yíbò ní yí o, Yorùbá ní yí, Tápà ní yí o, kẹsì ẹ̀ nílùú tí kí lẹ máa ṣe ná. Ó lóun máa dúró, òun máa lọ sí tí ìlú òun bá máa dájú wọn. Mo nílùú yín láti dájú eléyìí lọ. Ẹ kò gbogbo yìí kò sì fi hàn pé ẹ̀ sí nínú slavery mọ́ ni, ìyálàyà slavery tójú táwọn òyìnbó lẹ̀ wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Princess, the
Ẹ jẹ̀ lè bọ́nú ẹ̀.
Chains anymore. It's here, here. This is where they have enslaved them. Here, up here. That's it.
So wait, a poor man, yeah. Back when we were growing up, we had people that were drunkards, Mayegun.
That were drunkards that had wives at home, but their children were still having access to education. So in this situation, if you're poor, your children can even attend government schools.
No.
Ọmọ tó bá máa wọlé sí senior class tó fẹ́ wọ̀ yẹn, ó máa tún ṣe table and chair 6,000. Ó máa ṣe registration 2,950 nínú country tí àwọn olórí burúkú yìí tí wọ́n ti ní free education. This alone is enough for people to rise up. Tó bá rí owó jí tó fi rán wọn ní private school, you don't know what is going on with the people tí wọ́n rán. Báwo ni 19 million ò ṣe ní wà out of school, Máyégún?
And it's increasing.
School gangan ló ti ní wọ́n lára. So we need to take this, the whole of this to the grassroots.
I can't.
I will stand in front of anybody and say anything. I will do that. So we need to take this to the grassroots and let them know. Ẹ̀tọ́ yín rèé, ihun tẹ́ ẹ dúró fún rèé, ihun tí ẹ jókòó fún rèé, ibi tó ti ń ní yín lára rèé, báwo lẹ ṣe fẹ́ gbowó lọ́wọ́ ẹni tí ò ṣiṣẹ́, tí ò bá kàwé, tí òòpù ti tọ́ fún un, ṣé kọ́mọ ẹ̀ náà tún máa wúlò ni? Tá bá sọ pé ẹ ti fàyè yín tún tí wọ́n ṣe, àwọn ọ̀dẹ̀ sàǹgbẹ́tọ̀kọ wọn á máa rò pé ẹnu wa mú jù ni. Ayé àwọn ọmọ yìí, mò ń sọ fún yín sí, ayé àwọn ọmọ yìí, ẹ ti fi tún tiwọn náà ṣe, ẹ ti fi tún tàwọn. Màmá Charlie ti kúrò ń bẹ̀, ẹ ti sè darí. Ẹ bẹ̀rẹ̀ sí ní sin Charlie náà. Kọ́ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní sin àwọn Charlie náà, àwọn tó yẹ pé ó lè ní wọ́n. Àwọn tó yẹ pé ó lè ní wọ́n tó ń rìn káàkiri, tó ń ṣorí burúkú káàkiri ayé. Ẹ ṣe monarchy, ẹ ṣe monarchy, ẹ ṣe matriarchy, ẹ̀yin olórí burúkú àwọn oníyẹ̀yẹ́. Táwọn yẹn bá ṣe tiwọn fún wọn lọ́hùn, àwọn tíbí náà ń jó wọn láti fùrọ̀ ń bí wọn, wọn ò jẹ́ kí ọ̀kọ̀ọ̀kan ráyè ṣe ń bì báyìí. Má tẹ̀lọ́gbẹ̀ẹ́ ni ẹ lọ sí school àwọn ọmọ ẹ lọ́la o.
Ẹ jẹ́ àmọ̀ nǹkan tó bá bá dé afterward anyway.
Wọ́n lọ create bàbá tí máa bá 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 wèrè ń bẹ̀ tí n bá fà á tán yẹ headmaster wọn tó bá wo kí n wọ síta kájọ fà á, máa tún tọ̀ sí lójú, máa ṣe yànnàyànnà kí n tó kúrò ń bẹ̀ lọ́la. This is wrong. It is wrong. Má bẹ̀rẹ̀ lọ́wọ́ headmaster pé ṣé ìwé ọ̀fẹ́ ló kà àbí ìwé ọ̀fẹ́ kọ́ ló kà? Ẹ wá ní àwọn èèyàn lára. Wọ́n kàn jáde nígbà mi wàá náà ọmọ lórí títì ṣábà gan. Àṣẹ school gan ni wọ́n lára ń bẹ̀, wọ́n jọ ríbi jókòó sí ni.
Àwọn ọmọ fúnra wọn ti ń ya dànù kúrò nínú bẹ̀ because, I mean, it's always like it's becoming more hostile and hostile lọ́ọ̀ ní fún ọba yìí sìn. Princess.
Ọ̀rọ̀ eégún dára bàbá.
Thank you so much. Ó dàárọ̀, yeah. So let me take another one. I have another person on the line there. Hello. Hello there.
Hello. Hello.
Hello, sir. How are you?
Fine, kúrò lẹ́ńbẹ̀ kálẹ́ndọ̀.
Ẹ kalẹ́, kú àsìkò yìí.
Like, oh, oh. You see, surely the Nigerian system ti àti wá di bára kú fún wọn mẹ́rin lọ.
Ah, Mọ́líkì.
We need the demonic is what I know. You need somebody, exactly. You need somebody to be, it's a set mind. One of the son the mindset was just that it's just what is ṣe síbẹ̀ tó yẹ pé àti tó máa fight ẹ̀. Okay, I'll give you one instance. Ìgbà kan, my daddy built a house in Ilasa. We used to join a bus from Alafia to Mushin. Now, from that, ìgbà tí what I'm saying is about, I'm talking about in the 90s, right?
Early 90s, yeah.
We put a bus from there. Early 90s, there. We put a bus from Ilasa, no, Alafia so to Ilasa, to Mushin rather. There was, when I got back to Nigeria, mo rí pé lẹ́ẹ̀kọ́ wọn ti scrap with bus stop. Ẹ̀ ṣá, well, there's a bus stop before you get to Alasalatu. And these boys were collecting money. I said, "What money are you collecting?" I was sitting at the front at the bus.
Owó oríta ni.
Owó olówó lẹ́yìn nígbà kiri kan, bó ṣe nẹ̀ṣẹ́ sí mo ṣe gbé ó ti ṣe èrè kiri kan. You know what the driver did? He just kept quiet.
Ẹ nà, ọmọ máa wò yín bí wèrè ni. Ká ta lélẹ̀.
The driver just kept quiet.
Why are you fighting
Wọ́n á wò pé tí wọ́n bá wọn jà, èmi gan-an tó nẹ̀ṣẹ̀ sí. Ṣé wọn àmọ́dé ẹ̀ṣẹ̀ wa ayé ọmọdé yìí wà ń gbà ẹ̀mí náà lọ bóyá ẹlẹ́ṣẹ̀ inú mọ́tò mi òun náà sá padà sẹ́yìn. At the end of the day.
Ọ̀pẹ ẹ̀wọ̀ pé tẹ́fà tí wàá lọ jẹ́ kó bóyá pé ètò wa lọ ní body bẹ́ẹ̀ ṣe bóyá wo body yẹn, ṣé you get me now? So somehow somehow gan, like, ah, wà ìgbà nílùú di báyìí ẹ̀yẹ ọmọ jẹ́.
Mo ti ń tọ́ láti sọ fún ṣé mo ti rí pé yẹ pé ibi kan tó máa face mo ya pariwo mọ́. So you tell me that kind of story.
Àwọn passenger ò máa sọ fún yín pé ẹ filẹ̀, ẹ wo, ẹ filẹ̀ jàre, ẹ jẹ́ kó fún bó ṣe ń gbà nìyẹn. Ẹ má dá wa dúró, ẹ má dá wa dúró sà.
Àwọn bá ní wọn tẹ̀ dá sí. Ẹ lọ́dọ̀ exactly. So now ìyẹn bẹ́ẹ̀. Another thing, this idiot tá a sọ pé kiri yìí tó bá ríṣẹ́, èyí tó ń ṣe driver yẹn gan, what they did was tó bá ti dé bus stop, tó bá fẹ́ ṣiṣẹ́ níjọ́ yà gbé fún kejì, wọ́n á wà pa.
Ìyá lọ.
Ìyá náà lọ́wọ́ àti àkànṣe bó ṣe wù ẹ́ tó bá Báwọn yẹn lọ́tọ̀.
Case mi tún làwọn yẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn náà ń ṣe ẹni tó ń pìtì lọ títí, because tẹ bá rí the owner tó gbé gbogbo mọ́tò yìí fún wọn náà, ẹ àwọn the owner tó ti develop hypertension ló pọ̀ jù.
Of course.
So ó dàbí pé frustration yẹn from one angle to another, kẹ́bọ̀dì ṣàkó para wọn dànù sí ìjọba lọ́rùn yìí náà.
Ó ṣàkóso. So ó ti wá sọ wá bí ti yẹ pé àwọn náà ò níṣẹ́, ibẹ̀ ló ti ń jẹ. So ẹni tó máa ṣe kíní bẹ̀ yẹn, ó máa múra gan. Now, last time I went to Nigeria, I was trying to look at, wọ́n á rí i pé MC Olúọmọ ló lòṣòdì, ló ní shopping complex yẹn, according to what I heard, because I do little little studies.
The guy has made a lot of money for himself.
This guy was paying government.
Baba, Baba.
Of course, big money, big time money.
They said they said They said that Lagos State government generates over 500 billion a year, right? Do you know the other one? They did a research on, Baba. They did a research on the money they collect from this bus stop market and everything, right? They came back and they said that they said these guys are making like, right, every day they are making more than 200 million naira.
And market, exactly.
When they did all the estimate and everything, Agberos alone, they are raking in over 219 billion naira a year. Baba, that's billions I'm talking about here, oh, in the hands of some few people and their godfathers.
A year.
So just imagine what they can do.
People.
Is there anything they can't do? Is there something they can't do with that money?
Yeah, they are. There's a lot they can do with the money. Àwọn èèyàn kọ́ dẹ̀ ń gbà yẹn.
On point.
So that is why they want to kill themselves on that way. Okay, mi mo ní gbòòrò, mi mo ní ibà, this my own stop, this my own bus stop.
100 years, some of para wọn ni, because I just gave you the figure now, okay? Many people may not know what is the total of this money. What is this money for? You see that money, eh? It's over 200 billion a year in Lagos State. Those street money, Jaro money, everything, yeah? It's over 200 billion.
Jaro money, Bẹ́ẹ̀ni.
Now, think about, let's say the people sharing it, the people sharing all this money, let's say they are 1,000.
And what
Baba, in a state of 22 million people, 1,000 people have access to 200 billion a year. Do the math.
Yeah. Bẹ́ẹ̀ni. That's what you are talking about Oshodi o. No, ó lè kó bẹ́ẹ̀ lọ káàkiri.
No, gbogbo Èkó ni mo tẹ̀ ń sọ sí tó ṣòdì.
That is
Ṣé tó máa kọ́ ṣòdì lè jẹ́ lọ́dún, oye tó ń kan ṣòdì lè jẹ́ bóyá bíi 15 billion ló ń kọ́ àwọn ń bẹ̀ yẹn nìkan. MC fúnra rẹ̀ lè máa rí bóyá bíi 10 billion lọ́dún. Just like that, simply, just conveniently. Just with those 10 10 naira, 100 naira, 50 naira, 100 naira, 200 naira, 1,000, 500 tó ń gbà everywhere lóṣòdì yẹn nìkan. And it is the same way everywhere, bẹ́yẹn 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 bẹ́yẹn.
Bẹ́ẹ̀ yẹn, there was a day I deliberately went to Oshodi itself láti mọ̀. If you are saying, for instance, people àwọn tó lè wá sẹ́kọ̀ọ́ tó yẹ kó máa ra goods, àwọn ọmọ yóò tó yẹ kó máa ra goods wọn tó máa pé Ìjẹ̀bú Òde, Ìṣàgámù, wọ́n gba ó dé orí iye tó ń gbà lọ́wọ́ ₦10, wọ́n sọ ₦50 pápá tiẹ̀ pa.
Wọ́n léèyàn títí, wọ́n léèyàn dé Berger tó bá ti load lẹ́kọ̀ọ́, tó ti rajà ní Ìdúmọ̀tà, tó fẹ́ fẹ́ kó lẹ̀, àwọn kan tó díẹ̀ ń Berger, ó lóye tó máa sọ lórí load tó load yẹn kó tó kúrò ní Èkó. Àwọn yẹn ń dúró díẹ̀, wọ́n mọ àwọn buses, wọ́n mọ àwọn trucks tó máa kúrò ní Ìdúmọ̀tà.
Wọ́n mọ ẹ.
Ṣé yẹn yín sìn?
Exactly.
Ṣe àwọn the funnest thing, sir, ṣe àwọn tó tún load nǹkan bọ̀ láti east tó ń bọ̀ lé Ìdúmọ̀tà, àwọn kan ń dúró dè wọ́n ń Ìdúmọ̀tà, wọn ò ní bá yín jẹ́rù, wọn ò ní bá yín já nǹkan kan, owó load ni wọ́n máa ní owó load kẹ́ tó já ẹrù tẹ́ kó dé yẹn sí ṣọ́ọ̀bù yín, you have to pay. Iṣẹ́ tí wọ́n nìyẹn, and that is the society, something that you living in New York, you living in New York, living in America or anywhere, those are strange things.
A lot of things going to be changed. Their mindset ẹ̀ ti wà ń bẹ̀.
Forever.
Tí náà bọ́ ìtò níṣẹ́ yìí bá bá problem ní fún wa.
Seriously, àná àwọn ni Boko Haram títí wa. Ṣé tí wọn bá ní access owó yẹn mọ́, àwa lọ́wọ́ máa jí gbé. Trust me, baba, politicians created Boko Haram. Politicians brought in Fulani terrorists. Okay, so if they cannot satisfy them, we will become the commodity they will have to trade in, baba.
Bẹ́ẹ̀ni, and it's getting to that level now because tó bá sí, because if I get our people they are getting fed up. Look at it, there was a video regarding gbàtí MC Olúọmọ idiot tó tẹ̀lé sọ̀rọ̀ kan tó wá post kankan pọ̀ kan tó ní ó ń lẹ sticker tó ní ká máa sọ 1,000 tí yẹn kí fún mẹ́. Táwọn lè dẹ́ ń dìbò kẹ̀ pé àwọn kí ló sọ.
Ẹ sà, ẹ sà, èmi ò bóyá gbélé ko àbẹ ìdàgbàsókè àbẹ anything o. Normal normal, ẹ ṣé wọ́n bí anybody dá ẹ?
Kó lọ sí any garage anywhere l'Ékòó, ṣé ń gbọ́ mi sìn? Anywhere l'Ékòó, kó lọ sí any garage, kó lọ gbé poster kan, kó náà fẹ́ ọmọ àbí sticker àbí anything, kó náà fẹ́ fi gba owó anywhere, ṣó possible? Láìsí láìsí Approve àwọn people yìí ń bẹ́ẹ̀ o.
Àwọn ló wà ń díẹ̀.
Ẹ lè wọ Kétu yẹn, kẹ kó sticker dání, kẹ lọ sára bus, kẹ lẹ sticker yẹn, kẹ wá sí bóyá 500, 1,000. Ṣó possible?
Owó kẹ ẹ kò possible.
Time will tell.
Wọ́n mọ̀, sorry, we have a problem with this guy, and definitely that their type ọ̀rọ̀ wọn tiẹ̀ ti ṣe, ó ti ń yanjú bọ̀ díẹ̀ díẹ̀.
It's a matter of time.
It's a matter of time.
It's a matter of time.
Yes. Thank you, Mayegun.
Thank you, thank you so much,
And again, but what I was, yeah, I know we talk later because, yeah, I help you other people to contribute as well because I just for these guys, they are taking piece of all these things.
I know.
Ó tẹ̀ sí take piece, ó tẹ̀ piece ẹ̀ ti pọ̀ jù. It's just too much.
No, it's tí ẹ̀gún bá ti dé, wọ́n ní tíbi ewo bá ti dé, báyìí ó ti fẹ́ yọ nìyẹn.
It's just too much.
So we'll give it time. We'll see.
Ó ti fẹ́ ya nìyẹn, bẹ́ẹ̀ ni.
Thank you so much, Baba, for your time. So I have another person on the line. Here we go. Hello there.
Mayegun General.
Yes, sir. How are you?
Tade o, kí ló ń ṣẹlẹ̀ náà, ya kake?
Baba, I just do. I'm still here. Just checking my time every now and then before I call it a night. So, how your side?
Lafiya lau, ya gida, ya yara?
Lafiya, lafiya ko, lafiya la.
Yawwa, yawwa, yawwa.
Ya dai.
Yeah.
Ya mata lau.
Hope say you sef nobody dey blackmail you.
Ọmọ ò lè blackmail mi, gbàgbé Ahmed.
O lè blackmail me o.
Oh, gbàgbé.
You sef, you cannot blackmail me o.
Anything you want to do, anybody, anywhere, ẹ lè blackmail mi. I know my name, okay, Ahmed.
Present yìí, àtọ̀lé lónìí.
Ṣé you get?
Yes, present
Whether you like it or not, tó ṣe yín sí, aṣíwájú máa ṣe present. Do you get me now?
Ó máa ṣe present, ó sì máa ṣe minus ní.
Nǹkan tó bá wù yín ni kẹ́ ṣe sí, anything tó bá wù yín ni kẹ́ sọ.
Àwọn àwọn wèrè.
Èmi dẹ̀ support pé aṣíwájú máa ṣe present yìí. Kó tiẹ̀ present, Not like laughed on the side.
Ó máa ṣe present yìí. Olórí kórí. Àwọn wèrè.
Ah, Mr.
And
Bọ́lá
Mayegun, all those Yoruba actors, they are affiliated to this MC. Most of them, wọ́n máa lọ ń tọrọ bárà lọ́dọ̀ ẹ̀.
Ah, ah.
Do you know something like that? Wọ́n lọ máa ń tọrọ bárà lọ́dọ̀ ẹ̀.
Bàbá, bàbá, the same thing tí wọ́n lọ ń enjoy lọ́dọ̀ MC yẹn, wọ́n enjoy ẹ̀ lọ́dọ̀ olóyè o. Ṣé you get me now? Ṣùgbọ́n Gbogbo ẹ̀, bàbá, àwa náà kọ́ rèé ẹ́, ajẹnisẹ́ni èkúté ilé ni gbogbo wọn náà.
Of course.
Kó tó ní kálukú máa jẹ tó ń wá yìí o.
Of course.
Ṣé you get? Tó bá dójú ẹ̀ pa ó, wọ́n máa padà.
Of course. Of course.
Even MC Olúọmọ gan wá ń deny ẹ̀ òun fúnra ẹ̀. Ìyẹn àwọn that same people.
Of course.
Bàbá.
Of course. There was one thing I think it is it Princess? She said if MC Oluomo wants to know his worth lọ́dọ̀ Tinubu, kó lọ béèrè lọ́dọ̀ Tinubu, kó lọ tọrọ ọmọ ẹ̀ pé òun fẹ́ fẹ́ ọmọ Tinubu lọ́wọ́ Tinubu, then that's when he will know his worth.
And know his own place there.
You will know that he is worthless.
Exactly.
Yes. But as it is now, ó ń ṣorí kórí ni, ó ń ṣorí ibú káàkiri ni. You see that same nonsense that they do. You see in the north, we have all these, we call them Endaba.
I was going to ask, and I'm glad that you called in, okay?
Most of them Yeah.
Because to me, I know more about the South, all right? And I know the atrocity of this, we call them Agbero in Yoruba land. I don't know what they call them in eastern part of Nigeria, but they are there too. They are everywhere. But the only difference between Agbero in Yoruba land, especially in Lagos, and Agbero in those places is that most of those places, right, they are not really affiliated with politicians or godfather that continue to kind of empower them, like they are like above the law and all that. Not anywhere else except Lagos. The kind of immunity that Agberos enjoys in Lagos, nowhere else in southern Nigeria they enjoy that. Nowhere else. I stand to be corrected though. But tell me about those ones in the north.
You see, You see, Mayegun, yeah, what we call them is like Ndaba.
They have a name.
And Ndaba is just those Ndaba, those ones that just hold those rasta, which the politicians also use.
Ndaba. Like thugs, Touts. Okay.
Yeah, thugs, touts, Ndaba, all those kinds of things.
Not like a garage where they are in a garage where they are collecting money or streets everywhere.
most of them, not like garage, no, they are different.
No?
No, those ones are different. I think the ones that are like MC Oluomo and Co. I think they like maybe the Yaran Gareji or something like that. I think there's a name for them like that. So what I want to say about them is, you see, most of those children, those are the ones that they thought they use. You see, let me make example of this guy, Kwankwaso. There was a certain time people like Kwankwaso, Danjuma Goje, if they are moving, first of all, you will see in front of their convoy, you will first of all see like a buses. And those buses, the people that filled up in that buses, àwọn thugs yẹn, you will see them with long, all those kind of àwọn àdá Tó gùn tó ṣẹnu bikini, all those gora, all those àwọn àké, àwọn all those kind of mad weapons.
Bindiga.
You understand?
Cuts and
Yes, you will see them in those buses in front.
So those ones goes Ahead first.
Then you will not, yes, ahead first. Then you now see the convoy in the middle. Then now police go come dey back, escort of the governor, na him go dey back. Anybody that knows the convoy of Danjuma Goje, people like Kwankwaso, then will verify, will understand what I am saying. You see, all these things that you are saying, we already know it. So people that are still blindfolded, that I don't know what is wrong with, like you said, àrùn ọpọlọ ni, ọpọlọ wọn ni mental slavery yẹn ló wà. They don't understand. And tó bá máa look around, àwọn ọmọ people yẹn, they are not in their midst. Àwọn family ẹni tó ń protect, tó ń tẹ̀lé pẹ̀lú all those kind of mad mentality, they are not in their midst.
They are not.
Ṣé àwọn èèyàn kí ń ronú ni? Is it that people don't wọ̀ nírònú ni àbí wò? You see, all of us now, all of us mad o. Even before I leave Naija, you see, as a soldier, wọ́n bí ẹ̀dá make you come say bigari Martin Martin nà ẹ́ Martin nà ẹ́ jìnnà.
You be soldier The moment they see the sign on you, I don't know what happen.
Martin nà ẹ́ pa Martin nà ẹ́ pa jìnnà.
No matter how mad that Agbero be, eh? Even if you be me will be like tiny like this, me with the janjalo like this, eh? If they see a sign that in my body, even if I'm not dressing like soldier or anything, eh, Agbero, as mad as they are, if they see the sign that, hey, soldier new, soldier new, soldier new, like they will just automatically just like behave. So normally now those ones will pass their boundary, Baba.
You see, You see, that mentality, that mentality, ba, that mentality, ba, leaving Nigeria, ba, it has exposed one to a lot of things.
Soldiers.
But Anytime where I go back that country, I must do like they do.
A lot.
If don't do like they do, bro, if you don't do like they do, my goodness.
You know what somebody said? I mean, you know what? You know what somebody said? Yeah. You know what somebody said? Somebody said, "How come that when all of us, when we you know where we are living, right? When we go back to where we are living, we behave normally, we obey the law, we do this, we do that, okay? But when we come to Nigeria, that we don't want to obey this and that." And some people usually use that line, okay, to kind of yeah, sort of rebuke the returnees and all that, okay. Get that? I answered that person at some point. I said, "Listen, come. Do you know why those who lived outside Nigeria obeyed the law and the rest of that? And when they are in Nigeria, why it seems that they don't obey your law and the rest of that, some of you have acknowledged?" I said, "When I'm going to London, right, from the airport, right, to where I'm going to get my taxi to leave the airport, everything is there, and I'm not going to see anybody trying to use his position to extort me. But when I get to Nigeria, right there from the airport, right, is where I'm going to start witnessing all of the lawlessness."
All sort of madness.
All sort of lawlessness to the point that it tells me right away I am in a lawless place. And in Nigeria, every abnormal thing is normal. Eh?
It's normal.
So You want to say something there too?
It's normal.
Go on, Ahmed.
So, nǹkan tó ṣẹlẹ̀ ni pé the moment you land in Nigeria, you go carry that mentality put, because if you say you wan behave normal, oh my goodness, wàá ti lọ frustrate ayé èèyàn jù. They will frustrate you.
Take advantage of you, and they don't see anything wrong in that.
to some extent that they will take advantage of you and they don't see anything wrong in that. So, èmi o, mo mọ̀ pé this is the system, this is how it is, this is how it works. Then if I go there, I will make use of the system.
So you also kind of Activate your own alertness.
But there are some things that I will not do.
Like if you try nonsense with me, this I don't want to, you know.
Yes, but there are some things that you will not do, like oppressing people.
But there are some people that they, like police, up to tomorrow, even this one where I still go back, I still Chauso mo ní wá ṣé because you see say mo kó irun gbà, màá ti lọ nà ẹ́ sáré, màá nà ẹ́ sáré, I go beat you.
Màá sáré fi ẹ́ kọ́, màá sáré fi ẹ́ kọ́ bó ṣe máa ń nàyàn pa.
Àbórí ẹ̀ yìí ni because you, oh, and who are you? Mo ní you want to know who I am? I'm nobody, but I will beat you. There's one thing, if you start threatening, if you start threatening police, if you dey threaten police, you go dey see say omo, e be like say eléyìí na somebody o, make I just relax am, make ẹ jẹ́ má fagùn.
The time wey me I see them, I behave o. Ahmed.
It's either he know someone or he is somebody.
Or somebody.
So they will try and just mellow. So what I'm trying to say is, I want people to just sit down. All these things are going. Sit down, think. Is it normal? Is this how normal people behave?
And is this the best you deserve?
That is where you start getting the answers from.
Because that's the question I asked myself when I left Nigeria, Ahmed.
Is this the best? Is this the best you deserve?
Yeah, that's what I asked myself.
That is where you start getting your answers from.
I said, is this the best life I deserve?
That is
And on my balcony in Odogbolu that night, middle of the night, I got the answer.
And the moment
There was no electricity. Everywhere was dark. I was seeing the entire town. And I said, is this the life I want for my children?
And the moment the moment you the moment you start no, yeah.
The answer was no.
And the moment you begin to ask yourself those questions, you begin to realize, even I'm pé kì í ṣe everybody ló lọ́pọlọ because ebi ti fọ́ everybody, ebi ti fọ́ orí wọn kú.
Kò dẹ̀ easy, Ahmed. Kò easy.
So wọn lè wọn, yes. So but the moment something happens and you can still try, try, and you can get it, pé kí ló ń ṣẹlẹ̀? I'm telling you, will understand and you will begin to get out of from that box.
You know what I do tell people, Ahmed? You know what I tell people? Yeah, you know what I tell people? I tell them, I said, you know one thing. If you look around you and you see that everything is all right and you are comfortable, right? Fine. But if you look around you and you realize everything is not really right, please, one of the things you should never do in your life is to ever get too comfortable. Now, being part of Nigeria as it is right now, nobody should look around themselves and be comfortable with the situation. Now, when you are not comfortable with the situation, there is possibility that you're going to change that situation.
Of course.
It's only what we are not, it's only what we are comfortable with that we are afraid of losing.
You're gonna change it. Yeah.
This one, oh, you should be free to lose it.
Yeah, but we are very happy. Oh, we are very happy. The politicians are doing the best, and we love it. Let them continue. It will get to a stage. Ojú everybody ó máa là, and they understand.
I mean, nobody will be able to lie anymore.
Of course, the lying period don nearly end.
Thank you, Ahmed.
2023. Ṣé bóun náà là ń dúró dè? E go reach, e go come, e go pass.
It go come, it go pass now.
Ká
We go see what the excuse will be again.
go come, e go pass.
Exactly.
Okay now, okay now.
Thanks so much, man.
No wahala now.
Thank you very much, Ahmed. Thanks for stopping by as well. Okay. And then send me well to the yeah, send me well to the family as well.
All right, brother.
It's been a while.
No wahala, brother.
Thanks, man. So I'll take my last one and I'll call it tonight. Tonight. Hello there.
Hello, Baba Mayegun.
Hello, sir. How are you?
Ah, fine. Oh. Ah, first time caller ni mí o. Láti Canada, Taiwo lorúkọ mi.
Oh, the first time caller. Now, I'm already first time caller. Lẹ́ẹ̀kan náà anyway, but thank God you mentioned yours now. So it's good to have you. Your name, sir?
Yeah, Taiwo láti Canada.
Taiwo from Canada. I've got second Taiwo now, so good enough. One from it won't tell me, but now another one from Canada. So how are you, sir?
Ah, thank you so much. Yeah, ẹ ṣé gan. I really, really appreciate all you have been doing.
Thanks so much, sir, for the support.
Ẹ dẹ̀ ṣe tẹ̀ ń deliver àwọn èèyàn kúrò nínú ignorance wọn ní Nàìjíríà yẹn.
Gbogbo wa la ní ìdí ẹ o, bàbá. Deliverance yìí ẹ, even gan tèmi gan bá pẹnu mi dé for too long gan, èmi gan lè join ignorance team yẹn o. That's why tí mo ṣe lè pẹnu dé. I have to keep talking.
Ah, Yeah, ẹ ṣé gan, ẹ ṣé gan fún gbogbo tẹ̀ ń ṣe.
Ẹ gẹ́. Thank you so much, baba. Ẹ ṣeun.
Èmi tẹ̀ follow Mayegun nísìnyí láti 2012 or 2011.
See am.
So, but àwa alákọ̀ máa ń wà ní underground, akọ̀ máa ṣáà máa ń dá sí ọ̀rọ̀.
Quiet, silent watchers. Thank you. Thank you.
Yeah.
Thank you.
Anyways, ẹ wo, mo kàn fẹ́ tètè jùkọ́lẹ̀ kémi tó máa sá lọ síbi iṣẹ́ báyìí.
Okay now, oh yeah, one for the road.
So,
Ẹ jẹ́ ṣe one for the road because èmi gan máa hit the road running now because èmi náà close studio sí ni. So yeah, what is that, baba? Ẹ share pẹ̀lú wa.
Bó ṣe wà nìyẹn o.
A quick one.
Ṣé rí wèrè làwọn tó wà Nàìjíríà yẹn, orí wọn ti yí.
Wọn ò ní agree pẹ̀lú yín.
Ọmọ Mushin lè ọmọ Mushin lè ní, ó ti yé Mushin dẹ̀ mo gbé dàgbà.
Tẹ dàgbà sí o yá.
Ó ti yé yín, mo dẹ̀ máa ń lọ́lé often. Ṣé rí bó ṣe wà yẹn, wọ́n ti ya wèrè o. Wọ́n ti ya wèrè pátápátá bí Princess ṣe máa ń sọ pé gbogbo ara máa jẹ́ breakfast. Wọ́n ti ya wèrè níbẹ̀ yẹn.
And nǹkan tí Mr. Ahmed ń sọ nísìnyìí, it's so true, because tẹ bá dé Nàìjíríà, Nàìjíríà máa sọ yín di abnormal person at the end of the day. And it's a funny thing pé mo ní àwọn ọ̀rẹ́ tó tẹ̀ ti travel gan, tó ti travel wá síta, tó jẹ́ pé tó bá padà sílé, wọ́n máa bring up that mentality pé one Nigeria kìíní kan, wọn ò dẹ̀ mọ̀ pé wọ́n sì máa jẹ breakfast gbogbo wọn.
Everybody ló máa wà served.
So
Ẹ mọ̀ kí máa ń sọ fáwọn èèyàn sà, máa ń sọ fáwọn èèyàn yìí pé ẹni tí ó máa ń kúrò Nàìjíríà, tó máa ń lọ fún holiday, tó ti travel all over the world and all of that, tó ti yẹ yín sìn, kò ní kò sí in the good position, okay, láti explain bí abroad ṣe rí fún anybody ní Nàìjíríà kọ́ dẹ̀ gbàgbọ́. Sórí ẹni tó gbé nínú system yẹn, ẹni tó live nínú system yẹn, tó yẹ pé somehow somehow ó survive nínú system yẹn, irú àwọn ẹni yẹn ló lè sọ fún yín nípa bí àwọn ìlú yìí ṣe rí. That is why tó jẹ́ pé àwọn olóṣèlú wọn tó bá wá síbí, all they wanted is just the good life. Nothing else is learned. Nothing else, not even like pé báwo ni life àwọn èèyàn ṣe rí pẹ̀lú system tí àwọn wà yìí, báwo làwọn life àwọn èèyàn yẹn ṣe wà in a bit align pẹ̀lú bí system yẹn tó ń work yẹn. They don't care. When they go back to Nigeria, wọ́n á lọ sọ fún wọn pé àwọn fẹ́ ṣe empowerment.
Ṣẹ̀rí election òṣì tó tẹ, ṣẹ̀rí election wèrè tó fẹ́ ṣe, kò sí anybody tó wọlé nù wọn tí ò ní sí wàhálà, because àtàwọn Obidient tàbí Obi
Obidence àbí Obidient àbí Obidient.
Tó ń léra wọn kiri, bọ́ bá padà wọlé, àwọn Àtíkù, àwọn northern kínní, wọn ò ní gbà. Àwọn wèrè tó wà lẹ́kọ̀ọ́ yìí náà, àwọn MC Olúọmọ, àwọn yẹn náà, wọ́n máa fi ojú àwọn Igbo hàn màbo.
Àwọn yẹn náà ti ń kẹ́rù sínú already, wọ́n ti ń gaslight, wọ́n ti ń ṣe dog whistle already. You are right.
So kò sí anybody tó bá wọlé ńbẹ̀ yẹn. Èmi náà ti ń sọ fún gbogbo àwọn èèyàn nílé, kò sí anybody tó bá wọlé, wàhálà náà lẹ ṣì máa fà.
Tí ò ní sí wàhálà.
So ọkàn dààmúra wọn. At the end of the day, a ṣì máa mú ọ̀bẹ àtàdá a máa fi la Nàìjíríà yẹn gbẹ̀yìn ní.
Tá a máa pín sí yẹlẹyẹlẹ. God bless you. Because ẹni tó sún kun mú símú, bàbá wọn lẹni tó sún ikùn mú símú, ó fi pamọ́ ni o.
Ẹ wo bàbá ẹ jẹ́
Tí ò bá wá ní kẹ̀lẹ̀bẹ̀, ó máa padà wá ní tọ́ àbí wá níkun náà o.
Bẹ́ẹ̀ni.
Because ibi tó ń bá lọ yìí, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n lo analysis yìí yẹn kí n fi ṣe nǹkan kan ká tó close ẹ̀, right?
Àwa a ṣáà wà ní nǹkan kan ṣá.
Wọ́n ti jẹ́ kí a ní Fúlàní, Haúsá, I'm sorry, Fúlàní àti kí ló ti ń pè, Yorùbá àti Igbo, mẹ́rin tó jẹ́ major kíní wọn nìyẹn sìn, right? Now àwọn tí òkè ọya ní Northern Nigeria, kọ́ táwọn yẹn ń sọ fáwọn èèyàn ní pé ẹni tí ò bá ti ń jẹ́ mùsùlùmí tó ń sin Ọlọ́run, infidel ò lè lead àwọn, kò possible, wàhálà máa ṣẹlẹ̀ ni. Ṣẹ́ get ń sìn now, ẹ ti sọ yìí pé Ẹ̀hẹ́, kọ́lù dẹ̀rẹ́ ò kì í ṣe Muslim gidi, ṣùgbọ́n wọ́n ti wáyàn kan tì í sìn.
Kọ́lù dẹ̀ nìyẹn.
Nevertheless, ó ti ń sìn yẹn túmọ̀ sí pé àwọn ará Northern Nigeria máa di ìbò, àwọn tó ti ń ṣe for wọ́n máa dìbò nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, right? Ó máa pẹ̀lú major nǹkan tó máa shape ìbò wọn. Àwọn tí ilẹ̀ Yorùbá Gẹ̀ẹ́sì, àwọn yẹn náà fẹ́ dìbò nítorí pé ọmọ wa ni, ẹ̀jẹ̀ ó ṣe é, ó ti dìbò Yorùbá.
Ọmọ wa ni.
Àwọn tí wọ́n jẹ́ ti àwọn ti Biafra and all of that, àwọn tó ní interest nínú ọ̀rọ̀ ìbò kò ṣèbò, àwọn náà ti sọ pé Obi ń kọ́, ọmọ wa ni, ẹ̀jẹ̀ ó ṣe é, ó ti yé yín. Now ó ti di region mẹ́ta nìyẹn, ṣé yé yín sìn? Now 1979 is about to repeat itself. Get kò dé end well, kò end well o. 1979 ló padà wá lead sí 1983, 83 ló padà wá lead sí 84, 84 ló padà wá di gbogbo nǹkan tó padà wá ṣẹlẹ̀ after that. Our generation ìta bá learn from history, we are bound to repeat it, sir. Mo agree.
Bẹ́ẹ̀ni. Ẹ wo bàbá, ẹ ṣé gan, more grace to your elbow. Ẹ dẹ̀ máa bá ń kí gbogbo family náà.
Thank you. Wọ́n máa gbọ́. Thank you so much. Ẹ bá mi kí family as well.
Àwọn akọ́tà máa ń wà lélo ni.
I mean, èèyàn láṣọ èèyàn, I have to be.
Yeah, but tá a bá gbórí wá sí Scotland, máa text yín. Tá a bá gbórí wá sí Scotland, máa text yín.
I am here.
Máa àjọ máa mọ́ra dáadáa.
Gẹ́gẹ́ Gẹ́gẹ́ ni bàbá wà láàfin Aláàfin orí ibì kan lọ̀rọ̀ tèmi ń bí yìí o. Glasgow mo wà o, mi ò dẹ̀ relocate, mi ò dẹ̀ ní dream ẹ̀.
Ó yá, General of the General of the temple.
Anybody tó bá ní stop over tó bá ń gba Glasgow kọjá, ẹ Tọ́lọ́ bá sọ pé bóyá pé kíní pé mo máa ní luck láti meet yín o, ẹ̀yin ẹ̀ tí ẹ̀ ṣá mi wò náà, mi ò kúrò bí o, ibi mo wà o.
Kò sí problem.
Nice one, eh? Babo.
Kò sí problem.
Thanks so much.
Bàbá jọ kan la mọ̀, ọ̀dẹ̀ ní Máyégún General.
Ó yá, kò pé méjì ẹyọ kan.
Ẹ máa lọ jọ.
Nice one, eh?
Stop.
Thanks so much. Eh? All the best for today, Baba.
Okay,
Eh? All the best. So Is off to work, Taiwo, and that's what we're going to call it a night.
Thank you so much.
I wish we could spend more time together tonight. Okay, thank you for your time. If you are just joining us, you can also share this. Just rewind it. I mean, like move this cursor back what there, and then you can start watching from where we started from. Okay. To everybody who called in, the sharers, the commenters, every one of you, I want to say thank you. Now, my update on our own humanitarian gesture that we are putting together in Nigeria, in Yoruba land, is all coming together. The lines, the numbers have been procured. The what do you call it? The phones are going to be procured as well soon. The meeting between the lawyer and the princess and few other people are taking place tomorrow, I've been told. Hopefully that happens or over the weekend. Okay. So the other part is that on Saturday, we are going to do our fundraiser. I have said that I'm going to make a provision for at least 1.5 million naira in the first week of October. Okay. This money, we are going to use it in sort of starting the pioneering, or let me say pioneering the program we intend to do. To everybody who has contributed to the short we raised so far, we want to say thank you. With the little I have in my hand that I have already kept as our savings, we might be able to like, cover out up to 2 million naira expenses in this first week. However, there are some other things that needs to go into it as well before we get to that stage. Okay, so all those are being taken care of as well. So all in all, yeah, I should be speaking to you more on Saturday on this. Okay, remember, if we choose not to go further on it, so it will be. If we choose to go further on it, your support will decide on that as well. Okay, whatever it is or whatever we decide to do at the end of the day, I will update you. I will update you by Saturday as well. And you can participate in it in the People's Parliament that we intend to put together for that purpose. Okay, so that is that. And thank you once again for your time. I'm going to see you some other time. Okay, until then, stay safe. Good night from here.
Máyégún làwa mọ̀ ọ́, làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ ọ́, làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Mayegun Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Mayegun Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Mayegun Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Mayegun Diary, na him be number one.
Ó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Mayegun Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Mayegun Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Mayegun Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí Facebook.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí YouTube.
Mayegun ti dé.
Gbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn láyé.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn láyé.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn láyé.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn láyé.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn láyé.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn láyé.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn rákì.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn rákì.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn rákì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn rákì. Ṣùgbọ́n ní bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣe eré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣe eré,